Wàhálà bẹ́ sílẹ̀ bí ọlọ́pàá kan ṣe yìnbọn pa ọkùnrin kan lọ́jà Wuse nílùú Àbújá. Ṣe ní ìbẹ̀rùbojo gba ọkàn àwọn ènìyàn tó wà ní olú ìlú Nàìjíríà, Àbújá, ní ọjọ́ Ìṣẹ́gun bí rògbòdìyàn ṣe wáyé ní ọjà Wuse láàrin gbùngbùn Àbújá. Ìṣẹ̀lẹ̀ náà kò sì ṣẹ̀yìn ikú arákùnrin kan tí ìròyìn sọ wípé ìgbìmọ̀ agbófinró inú ọjà fòfin mú lórí ẹ̀sùn títàpá sí òfin ọjà. Ilé-ẹjọ́ alágbèéká sì gbé ìdájọ́ kalẹ̀ pé ọkùnrin náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, àmọ́ ọkùnrin náà, ẹni ọdún 17, kàgbákò ikú lọ́wọ́ ọlọ́pàá kan tó yìnbọn pa nígbà tí ó ń sá mọ́ àwọn tí ó mú un lọ́wọ́. Ibi tó ti ń sá lọ la gbọ́ pé ọlọ́pàá kan ti yìnbọn pa. Ìbínú ikú arákùnrin yìí ló mú kí àwọn èèyàn kan níbẹ̀ fárígá tí wọ́n sì dáná sun àwọn ṣọ́ọ̀bù àti ọ́fíìsì ìgbìmọ̀ alábòójútó ọjà náà. Ibi tí wàhálà náà le dé, akọ̀ròyìn jábọ̀ pé wọ́n tún fọ́ gíláàsì àwọn ọkọ̀ kan tí ó jẹ́ ti àwọn alákòóso ọjà náà. Wọ́n ní láti pe panápaná kí ó lè wá pa àwọn iná náà kí ó má bàa ràn mọ́ àwọn ṣọ́ọ̀bù tó kù. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.